Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fi ń sọ̀rọ̀ náà, òun náà ń ṣe bíi pé kéèyàn máa bínú èèyàn. Ṣó ti yé yín? Òun náà ń ṣe bíi pé àwọn kan ń sọ̀rọ̀ oúnjẹ tó fẹ́ jẹ. Tí ẹ̀yin náà wò irú nǹkan tẹ́sán ń sọ ń gbà yẹn, kò dẹ̀ ní ìdí ẹ̀. Maturity ó yẹ kó lò. Ọkùnrin ni, ọkùnrin ni wá. Gbogbo nǹkan tá à ń sọ náà nìyẹn. Ẹ̀yin náà wò gbà tó fẹ́ ṣubú ń sìn. Ṣó ti yé? Ọlọ́run ní jẹ́ kó ṣubú, Ọlọ́run á gbé dìde. So èèyàn kan ló máa tún yọ òun náà, Ọlọ́run á dẹ̀ yọ. Ṣó ti yé? So ẹ wo bí arábìnrin yẹn ṣé ẹ fẹ́ sọ wípé Zimama kò ní jáde kó lọ ṣe prayer fúnra ẹ̀? Èèyàn tó wà tó jẹ́ pé ẹnìkan ṣo tó bá ṣe fídíò tó send fídíò sí rèé pé nígbà tó ń lọ ṣe operation, ẹnìkan ṣo tó send fídíò sí rèé nígbà tó lọ ṣe wedding, ẹnìkan ṣo tó ṣe picture sí, tó send picture sí rèé nígbà tó send fọ́tò ìyá ẹ̀. Ta ló ń release ẹ̀? Ibo ni fọ́tò yẹn ti ń bá jáde? Ọ̀dọ̀ ìyá olówó wọn yìí. Kí ni ó ń fi ìjà ṣe? Kí ni ó ń fi ìjà àwọn ènìyàn? Kí ni ó ń fi ń ṣe? Kí ni dé tọ́wọn ọlọ́pàá ò lè bá wa béèrè lọ́wọ́ ẹni yìí pé kí ni owó wèrè wo ló ń gbé kiri? Kọ́ máa lọ há fún kọ́ tó há 30 million fún àwọn ẹbí wọn. Ẹ́ á ṣe díẹ̀ ń bẹ́ẹ̀. Èwo ni àwa tó ń wá pín fún? Ó yàtọ̀tọ̀ síra wọn náà. Ìlú wọn yàtọ̀ sí ìlú wa. Ó dẹ̀ ti mọ̀ ọ̀wọ́n ní ìlú wọn, ọ̀nà máa ọ tètè máa ń mójú kúrò. Hello. Hello.
Lẹ́gbàá.
Ma, ẹ rọra ma.
Hello.
Hello ma.
Ọkọ̀ Kàfáyá.
Yes kẹ.
Kàfáyá.
Yes kẹ, èmi lẹ̀ ń kí yẹn.
Tó bàbá ẹ ti lọ.
Mo ṣe wà lórí show, mo ṣe wà lórí show, ọ̀ ń gbọ́ yín.
Ìgbà ẹ máa ń ṣe àwa tá a wà ní diaspora gan o.
Ah,
Especially àwa youth dada.
Ẹ má bínú.
Ẹ kò dáa.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ wá pariwo kọ́ fún yín star. Ẹ mọ́ pàwọ́ tá a wà ní US la máa ń ju star sí yín jù.
Ẹ má bínú, ẹ má ẹ ṣe rí ẹ mọ tó
ẹ
ẹ má bínú, ẹ mọ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín kẹ́ ẹ lè gbà mí, kẹ́ ẹ lè gbà ó ń sìn. Ṣe rí ìgbà míì máa dúró dúró wípé ìgbà tẹ́ bá fẹ́ tí kò jálẹ̀, everybody tó bá ti lọ bí iṣẹ́ gan tàbí ẹni tẹ́ wà láyé kínní ẹ̀ ń wú, ṣùgbọ́n ìgbà míì spirit mi máa tì mí pé o gbọ́dọ̀ lọ sọ̀rọ̀ yìí. Ìgbà tí mo lè sọ nìyẹn. Ṣó ti yé yín? Ṣé n tí mo sọ ti ṣó ti ṣé mo ti kí máa mọ́ mi? Èmi nìyẹn, oní pààtì àwọn táǹtà ń tẹ́sítà onípòsí.
Ẹ ìkejì tí fẹ́ sọ lẹ́gbàá yẹn, a rí notification mọ́.
On complain.
Wọ́n ní ọ̀tẹ̀ ṣe láàárọ̀ kùtùkùtù.
Bẹ́ẹ̀ni.
Táyé sùn.
Bẹ́ẹ̀ni.
Ilé mi tiẹ̀ ń lọ kí ni ẹ̀kọ́ sọ fún mi pé kí n kàn tẹ̀ kí n kàn lọ refresh kí á bá rí pé 53 minutes mo ti miss.
Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó máa ń ṣẹlẹ̀. Ẹ unfollow, kẹ́ ẹ wá re-follow, kẹ́ ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá gbé sí, kẹ́ ẹ wá gbé sí all notification. Tó ti yé yín?
All notification.
All notification gbogbo ẹ̀hẹ́n. Kò bá jẹ́ pé bí a ṣe la post fídíò gbogbo ẹ̀ ló máa gbé wá fún yín. Iṣẹ́ àwọn aráàbí yẹn ni wọ́n flag page yìí. Kí ni mo lè mi page yóò ti pé 10,000, wọ́n ti ń flag yẹ. Ṣọ́ fẹ́ pa mí ni? Ṣọ́ fẹ́ pa mí ni? Ọṣọ́ mọ̀ iṣẹ́ tí mò ń ṣe, ọṣọ́ mọ̀ pé mo ní pósí, ọṣọ́ mọ̀ pé mò ń ta. Àbí màá ta ń bàbá tí ń di. Libya ni ọkọ̀ kàbọ̀yé ní bá ti àìsòrò mà ẹ ṣe mọ́ mi.
Lẹ́gbàá.
Máa.
Èrú ẹ̀ sọ ṣẹ́tìrì ẹ má sọ pé àròlé ẹ Brasọ̀jì ni.
No, àwọn èèyàn ló kọ síbẹ̀, àwọn èèyàn ló kọ síbẹ̀, èmi kọ́, èmi kọ́ mo kọ́.
Ọjà ní àyà rẹ̀ ẹ tẹ bá tí téèyàn bá wọnú Brasọ̀jì báyìí sí, inú ẹ̀ máa dùn ni, nítorí nǹkan tó yẹ kó máa ṣe fókété òun lẹ́yìn kó fókété yìí. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń kọ fún ó ń dùn gan ni.
Èmi ò mọ̀.
Tó bá jẹ́ pé ó lè rí èèyàn ránṣẹ́, ẹ wo, ẹ ṣọ́ra fóbìnrin níbẹ̀ yẹn o.
Àmín.
Tọ́lọ́ lóṣì ní òkété, ó lè lọ rọ̀yàn, ó lè lọ róbìnrin sí yín straight bẹ́ẹ̀ yẹn sí.
Èmi ní girlfriend.
Kẹ́yìn rò pé bóyá obìnrin yẹn nífẹ̀ẹ́ yín.
Ah, kò sí, kò sí.
Ẹ má ṣàlóbìnrin kankan tẹ́ ẹ bá ti.
Gbé kọ́ má lọ gbé òpíò mi síta, òpíò.
Ẹ ṣọ́ra fóbìnrin
Ẹ mọ̀ pé ẹ mọ̀ kọ́ ti ṣe kí nìyẹn rí. Ẹ mọ̀ kọ́ ti ṣe kí ẹ mọ̀ kọ́ ti ṣe kí nìyẹn rí. Ẹ mọ̀ kọ́ ti ṣe rí o. Mo ti sọ lórí live yìí náà, ọ ti ṣe rí náà. Ó ní gẹ́ẹ̀ kan.
Wọ́n ṣe fún yín rí.
Ọ ti ṣe rí. Ó ní gẹ́ẹ̀ kan. Ẹ mọ̀ ṣé gbogbo nǹkan mi ó máa níwọ̀n, ó máa níwọ̀n. Ṣé dí gẹ́ẹ̀ yẹn, ọmọ Ìkòròdú ni, girlfriend mi ni. Ṣó ti yé yín? Mo dìídì gbé wá láti bí almost bí ká sọ pé mo wà lẹ́kọ̀ọ́, mo gbé yẹn wá látàbújá. Ṣó ti yé yín? So ó wá rest, ó ṣiṣẹ́ àràbò, ó ṣe kínní, ó wá rest. So tí nígbà tó wà lọ́dọ̀ mi, mo wá rí tó wá díjọ́ kan, kò mọ̀ kémi ló ń pè ní, kò mọ̀ kémi ló ń pè ní lẹ́gbàá. Ṣó ti yé yín? So mo wà nù ilé, ó wá ń gbọ́ jòbòtúlà. Mo desperate gan bí mo ṣe wà yìí. Even gan nínú ilé mi gan, wọ́n máa ń wò mí pé bọ̀bọ̀ yìí, báwo ló ṣe gentle báyìí? Mo lè podindi country rẹ̀, èmi mo lè podindi world rẹ̀. Ṣó ti yé yín? So mo ṣáà rí i pé ó ń gbọ́ kínní movement tó ń gbọ́ yẹn, mi ò fẹ́ sọ fún pé kó pa, because time gbà yẹn ó kíní wọn yẹn ó máa irritate mi, mi ò fẹ́ gbọ́, but mo ní láti ṣe kíni, mo ra fílẹ̀, ó ra ń gbọ́. Ṣó ti yé yín? So mo kàn máa ra fi sínú yàrá mi, máa lọ sí ibòmíì, máa ṣe live tí máa fẹ́ ṣe. Ṣó ti yé yín? Ìgbà tó fẹ́ padà, ajá ajá. Ìgbà tó máa fi padà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá dàbí pé ó ṣẹ̀ṣẹ̀ wá gbọ́. Ṣó ti yé yín? Ló ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ wípé, ló ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ baby mi, ló ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ baby mi. Yeye Jane, welcome my baby. Baby mi wà lórí live, àgbọ̀dọ̀ sọ́kì. Ṣó ti yé yín? Ló ṣẹ̀ṣẹ̀ wá lo kíní yẹn, ó wá ajá lọ ní o, ajá ni ó wá, ó kàn dẹ̀kan náà ni ó wá fẹ́, ó wá ṣàn fi nọ́mbà kan pè mí, ó ń fi nọ́mbà kan pè mí, ó fẹ́ máa gbọ́ ọ̀rọ̀. À èmi mo dẹ̀ ṣe wà yìí, mo fura gan o, torí nígbà tí mo ti ka ìwé Samson, ṣó ti yé yín, tí mo rí pé obìnrin ló gbàgbára Samson,
Lẹ́yìn náà ti wà kẹ́.
Mo ti wà careful, àdèmọ̀ pé àlè mọ́ra aṣọ. So bó ṣe bẹ̀rẹ̀ sí pè mí, bó ṣe bẹ̀rẹ̀ sí pè mí, bó ṣe bẹ̀rẹ̀ sí pè nìyẹn. Ó bẹ̀rẹ̀ sí ṣe gbọ́, bẹ̀rẹ̀ sí ṣàwò. Nígbà tó yá báyìí, mo kàn fún un lóhùn ni, mo kàn jáwèé fún látòrí fóònù ni pé má pe nọ́mbà yẹn mọ́, kíní kan kíní kan. Bó ṣe bẹ̀rẹ̀ sí bú mi nìyẹn. Mo á ná ọrùn ẹ̀ wá ni, mo ní mo ṣáà ní ọrùn ẹ̀ wá kíní kan. Ìjọ yẹn mo jáde náà, mo sọ lórí live tí mo ní ẹni tẹ́ ẹ̀ràn wá, ẹni tẹ́ ẹ̀ràn wá kò lè rí mi mú o. So àwọn yẹn kékeré ni. Ṣé kí n wá torí èmi ń gbádùn ara mi, èmi ń gbádùn ara mi, èmi ọkọ kàfà. Ṣé màá máa ta màá ní pósí? Yes.
Ṣẹ́dírẹ́lẹ̀ tẹ̀ ń fún òkété yẹn, má stop o. Ẹgbẹgbẹ́ ẹ wo àjíṣòro Fọlá this time around. Justice for Ìyá Ìbejì, we stand on it.
Bẹ́ẹ̀ni.
Justice for Ìyá Ìbejì ni. Justice for Ìyá Ìbejì. Kò fẹ́ kéèyàn kọ́kọ́ sọ ọ̀rọ̀ yẹn. Àti pé mo dẹ̀ rí pé ẹ̀yin nìkan lẹ champion kìíní. Àwọn speaker tó kù, wọ́n shy away from it, kò dẹ̀ dáa. Kò dáa náà. So ìyẹn mi pé wọ́n bẹ̀rù òkété nìyẹn. Kí ló ń bẹ̀rù ẹ̀ fún? Who is òkété? Who is she?
Òkété ti ya yàkóyà ni, kò mọ kọ́kọ́ ni.
Ah, who is she? Oh my God. Mo mọ̀ pé wọ́n máa ké báyìí sí ni. Tó bá yẹ kó rọ́gbọ̀n àti sákòókò Nàìjà yẹn ni. Ah, ó ẹ̀yin ìwòwò nation, ẹ máa dáwó kú ni o.
Ọ máa dáwó kú ni.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní Ẹgbẹ́gbà ẹ máa gbẹ́tọ̀ yìí lọ, má ṣe nǹkan tẹ ẹ sẹ́yìn kí n ṣe yẹn.
Ọ máa dáwó kú ni.
Kí wọ́n gbé sí all follow àbí.
Ẹ máa rí all, òun ló máa wà lókè. All notification, all lẹ máa fi sí. Ṣé ó ti yé yín? So tá a bá post fídíò, ẹ rí.
Because èmi gbọ́dọ̀ yí orí gbọ́dọ̀ kúrọ́ jẹ́ tẹ̀tírí ọ̀rọ̀ yá àbèjì tẹ́tẹ́ tẹ́ ẹ̀ fọ́ kéde kó kéde ò fẹ́ jẹ́ kó mọ̀ pé àwọn ọmọ yẹn wọ́n kú sákàtà òun.
Ohun tó fẹ́ ṣe nìyẹn.
Ó dẹ̀ purọ́ máa wà Àbíkẹ́, ó dẹ̀ purọ́ máa ó yọ jókòó kú òbẹ̀.
Àbí?
Ó yọ jókòó kú òbẹ̀ torí jókòó ń gbèjẹ̀. Ó yọ jókòó kú, ó wá da gbogbo ẹ̀ sórí Àbíkẹ́ àtọlọ́wọ́ síbi. Àwọn ṣé mo ṣe ṣayé nìyẹn?
Ńgbà tí bàbá àbèjì tí ó fẹ́ sọ̀rọ̀ lánàá, tó fẹ́ máa yọ ọ̀rọ̀
Ẹ mo gbọ́ ẹ lọ ní factory setting slap. Mo rẹ́rìn kó bẹ̀rẹ̀. Mo rẹ́rìn àti gbẹ́sẹ̀ nìyẹn. Mo ní factory
Kò bẹ àárín tó yẹ kó ti bẹ̀rẹ̀ gan kò bẹ̀rẹ̀ látàrin, ó mú látòrí ọ̀rọ̀ jókòó ni.
Èyí gbọ́dọ̀ fọ́lìṣà ẹgbọ́n mi ò ní sọ o, wọ́n ti jẹ́ kí n pàtẹ́wọ́, èmi tẹ̀rọ kó bí àtẹ̀wọ́ lẹ̀ pa. Ah, mo ní factory setting slap ní máyì mí ni, oh my God. Wọ́n rẹ́rìn.
Mọ̀ pé mo ti sọ fún mo ti.
Mo ní nǹkan tí gbọ́ ni mo ṣe ń rẹ́rìn-ín. Nǹkan tí gbọ́ ó pọ́ nìkan ni.
Àbí sùúrù.
Balẹ̀ gbẹ́ kò mọ́ láìkí ṣò yìí. Ẹ serious pẹ̀lú ẹ̀, tó bá yá ẹ tún jí fi àwàdà sí, kò jẹ́ kó wà bọ́rẹ̀ ṣóyè yín.
Àbí sùúrù wa.
So kudos, kudos to you. Ẹ máa bá lọ bẹ́ẹ̀.
Thank you, ma. Thank you, ma.
Ìgbà míì èèyàn á rẹ́rìn, ìgbà míì ẹ̀ dẹ̀ serious pa. Ìjọ tẹ bá ti gbórí ẹ̀mí yín yẹn sí báyìí, ah, o serious lè ní ìlú yẹn.
Thank you.
Wọ́n jẹ́ tẹ bá ti gbórí ẹ̀mí sí ẹ̀ àárẹ̀ rẹ̀ afẹ́ rẹ̀ ní
Àbí sùúrù mà, àbí sùúrù mọ́mì mi. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ wo àwọn pẹ̀lú yín bí pé Ọlọ́run àdẹ̀ máa fún yín ṣe.
Comfort Ọlábísí. Àmín mà, àmín mà.
Ẹ nírógun wàhálà, ẹ̀ nírógun dààmú.
Àmín, àmín.
Ibi tẹ́wà jẹ́, Ọlọ́run máa gbọ́wọ́ yín ga sókè.
Àmín o, àmín o, àmín.
Ẹ lójú ẹkún ẹ̀dẹ̀ nílẹ̀nu òṣèwọ̀n ọ̀dẹ̀ ní bọ́ bàtọ̀ fọ̀ sẹ́nu Ẹ máa bẹ́ẹ̀ ṣe yín lọ sí.
Àmín. Àmín, àmín. Thank you, ma, thank you, ma. Ẹ ṣé ma, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ah, àwọn ará Amẹ́ríkà máa ń bínú sí mi, àwọn diaspora wọ́n máa ń bínú sí mi. Ah, nígbà tó yẹ kí n ṣe show, ẹ kí n pe daddy wa. Ah, best caller wa rèé o, tó máa ń pa wá lẹ́rìn gan yẹn. Ah, ẹ tún máa rẹ́rìn. Zainab, ẹ kọ́ ẹ̀, daddy. Ẹ rà sà.
Ẹ gbá òróró ọ̀rọ̀.
Daddy mi níṣẹ́, ẹ̀yin níṣẹ́, wọ́n ti ń retí yín, wọ́n ti yọ abọ́ kalẹ̀, wọn náà fẹ́ bo oúnjẹ wọn.
Kéré o, kéré o, kábíyèsí ní a sọ fún yín o. Wọ́n ní ẹ bá sọ fáwọn ìyàwó agbófinró o. Mo ò ní jẹ̀rẹ̀sì ọ̀rọ̀ o. Ẹni yọ̀fọ̀ ò ní kó ọlọ́mọ lọ o. Bí wọ́n bá ti ń délé tí wọ́n kọ́ ilé tí wọ́n ń kọ́ fáwọn ọlọ́pàá, wọ́n máa ka sáàmù, wọ́n máa ka kùrìsì yú o. Àwọn kábíyèsí láwọn ìbejì, àwọn òòṣà ìbejì fẹ́ jà o. Gbogbo ẹni tó bá díwọ́ justice ọ̀yá ìbejì, àkúfà ń bọ̀ o. Ẹni tí ìyàwó ọlọ́pàá tí ó bá fẹ́ ṣòfò ọmọ, kó ṣọ́ra o. Ìyàwó ọlọ́pàá tí ó bá fẹ́ ṣòfò aya, kó ṣọ́ra o. Ọlọ́pàá tí ó bá fẹ́ ṣòfò ẹ̀mí, kó ṣọ́ra o. Justice for ìyá ìbejì rèé o. Lẹ́gbàá òróró ọ̀rọ̀.
Sá.
Kábíyèsí ní sọ fún wọn pé igi ìdálóko kó para lé o.
Bẹ́ẹ̀ ni, àmín o.
Ẹni tí ò jẹ́ gbì ò ní kú gbì o.
Àṣẹ o.
Gbogbo ẹ tó bá lọ bá nú family ìyá ìbejì.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí ní a sọ fún yín pé case eléyìí, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì àtàwọn ọ̀daràn ní o. Gbogbo ẹni tí wọ́n bá lọ bá ò lè ju witness lọ. Ẹni tó bá dẹ̀ fẹ́ sọ pé òun ló ń pa ìyá ìbejì ní kó yọjú. Ẹni tó bá wà pọ̀ nǹkan òun ọ̀lẹ́ ní ìyá ìbejì ọ̀pọ̀ lọ́wọ́ òun, kó mọ́ yọjú bí eléyìí o. Owó tó bá fẹ́ gbà lọ́wọ́ òkété, àjẹmọ́nú ni o. Owó dà láàmú ni o. Kọ́lọ́ wọn dà láàmú dáadáa, yóò ná owó eléyìí tó pọ̀. Yóò ná owó eléyìí tí ó pọ̀. Lẹ́gbàá òru ọ̀rọ̀.
Sá.
Ẹ máa bẹ́tò lọ bó ṣe ń lọ.
Thank you, sir.
Ẹ máa bẹ́tò lọ bó ṣe ń lọ.
Lẹ́tí kẹ́.
Gbogbo ibi tó bá sá, kò síbi tó sá sí tí ò ní bọ́ lọ ń bẹ̀.
Ọlọ́run, Ọlọ́run.
Kò síbi tó sá sí náà ní bá Ọlọ́run bẹ̀. Ọlọ́run ti dúró tì í. Ṣe rí pé ẹnu tó fi padé gún náà ló tún di padé ògùn.
Bẹ́ẹ̀ni.
I will never, mo ti sọ fún yín láàárọ̀. Mo ní àtìkìní àtìkejì tí wọ́n fẹ́ fi divert attention wa, they are partners in crime.
Bẹ́ẹ̀ni.
Nítọ́kàn lè yọ kejì ń bẹ̀ ojú pé wọ́n ti help ẹ̀. Wọ́n ní dìndìnrín ni. Tó lè yọnu. Ó dẹ̀ lè sọ fún ọ pé gbogbo ìgbà tí wọ́n ní kó wọ́n máa yílẹ̀, kó wọ́n máa sọ máa sọ́ọ̀tì, tí wọ́n di òun lójú, tí wọ́n ń tì òun. Èmi ò rí bí ẹni tí wọ́n ń tì lẹ́yìn tẹ́ tó ń di lẹ́sọ mọ́ lójú, tó wá sísọ lójú rẹ̀ tí tó lè mọ̀ pé lórí irọ́ ni. Èmi ò rí bí táyé ìyẹn ti lè bàjẹ́ tó bẹ́ẹ̀ tí ì bá ṣe dìdìrìn náà lóòótọ́.
Ó nágbára.
Tó lè yọ̀ yẹn ń bẹ̀ ni bí wọ́n bá wá fẹ́ fìyẹn divert wa, tí wọ́n bá náà lọ lé yẹn, wọ́n ṣe ẹgbọ́n wọ́n léyìn àpá yẹn, ó lóun ṣe pẹ́pẹ́ dẹ̀.
Ah, ó yóò kọjá ẹgbẹ́.
Ẹ wo iye ìgbà
Ẹ fún wa ní star o.
Ẹ wo iye ìgbà tọ́lọ́wọ́ síbí ti jáde tó ń sọ̀rọ̀ ìyá àbèjì tó mi ń bọ́ lójú ẹ̀.
Àbí?
Ẹ kọ́ wọn bọ́ta lẹ́ẹ̀kan, ó tiẹ̀ sọ̀rọ̀ ìyá àbèjì, ó dárò ẹ̀. Ọmọ ìdájú o. Èmi ò wá mẹ bí ìyá àbèjì tí ó lọ bá lẹ́yìn tí wọ́n sọ wípé ọmọ yín kú tómi ò lérò lójú ẹ̀. Tó.
Ó ní gèlè oyè ló bá òun.
Àbí?
Èmi ò mọ irú ọ̀rọ̀ tó wá fẹ́ sọ fún yàrá. Kẹ́rí.
Ah, ó ní agbára o.
Ọmọ àlè. Natural test fọ́ọ̀mù àlè ó ti wà.
I dey come, I dey come, I dey come.
Kò pa nísìn. Torí mi ò wọ́n bí. Tí yóò máa bá yín sọ̀rọ̀, ẹ jọ, irú ọ̀rọ̀ wo ló fẹ́ bá wọn sọ lọ́mọ lẹ́jà? Kí ni ìpàdé, kí ló pa wọ́n pọ̀ náà?
Torí owó.
Owó tí wọ́n fi tà wọ́n kan lánàá tí wọ́n fi dèrò ọ̀run rèé. Gbogbo ẹni tó bá gba owó èpè, ibi tí ìyá àbèjì ń lọ yóò lọ bá a láìpẹ́. Gbogbo ẹni tó bá gba owó láti manipulate case, gbogbo ibi tí ìyá àbèjì ń lọ tí wọ́n jẹ́ kí ìyá àbèjì ọdún justice, ibi tí ìyá àbèjì ń lọ, wọ́n lọ bá a láìpẹ́. Gbogbo ẹni tó bá gbọ́dọ̀ tó rò pé òun fẹ́ dorí ọ̀rọ̀ yìí, torí pé ó clear, tí o ò bá jẹ bì, kí làbò máa sáká. Wọ́n náà ń wá alágọ̀ ọlọ́pàá, òun sáré lọ bá witness. Kí ló fẹ́ lọ sọ fún wọn? Ṣé pé ìgbà tọmọ wọn sick, tó o pè wọ́n, tó o lògùn fún, tó o gbé lọ hospital, ìgbà tán ló kú, tó o dàrú ẹ̀, tó o dúró lórí platform, tó o ṣàdúrà fún? Ẹ wo àwọn tó bá ní wípé wọ́n fẹ́ lu agbára, ṣebí yẹn ló lágbára? Ṣebí èsì tagbára àtọ̀dọ̀ náà. Ẹ rí i pé àwọn alágbára gbọ́ jà lórí ọ̀ alágbára àti ẹ tó mọ̀ nú ọ̀gá ọlọ́pàá àti àwọn tó gbé x àtàwọn kìíní àkúfà ń bọ̀. Òòṣà òbejì ó jà. Ní tó bá òkété sojú lásán.
Àánú ń sáré kiri ni.
Gbogbo ẹni tó bá fara kó eléyìí, wọ́n fara káásá ni. Wọ́n fara káásá ni. Ẹ tí mò ń sọ yìí lágbàá, ẹ confirm ẹ kó bá yá, ẹ máa bí tò lọ.
Thank you, sir. Thank you. Hey. Àwa ní ká máa fún yín ní àwọn small small. Ẹ rí, ó ti lọ ṣe, ó ti a máa dọ́, a máa tó bá ti jáde, a sọ fún yín wípé, ah, èmi ò ní ẹnìkankan tèmi ń bá jà mọ́, èmi ò ní ẹnìkankan tèmi ń bá jà mọ́. Gbogbo yín dẹ̀ sì dúró bẹ́ẹ̀. Ní upper last week yìí, tẹ́ ẹ bá sì mọ ohun tí òkété lọ ṣe, ìgbésẹ̀ tó lọ gbé nípa Tóyìn, Ọlọ́run ò gbà fún ni. Ṣó ti yé yín? Ok, Anna Benjamin, mi ò tiẹ̀, mi ò rí, èmi ò gbogbo kíní tí n bá ní kí n ṣe gbogbo kíní ibi tí mo, àwọn tí mo block mi báyìí, kíní òkété ó tó 15 tí mo block. Ṣó ti yé? Òkété ó kàn jẹ́ èèyàn kan lásán. Kí ló dé tó fẹ́ máa fowó ra gbogbo àwọn tó mọ̀ wípé wọ́n fẹ́ sọ̀rọ̀? Kí ló dé tó fẹ́ máa ṣọ́ọ̀tì àwọn ẹnu àwọn ènìyàn? Kí ló dé tó ò fẹ́ jẹ́ kí àwọn èèyàn rí ojútùú ọ̀rọ̀? Ó fi nǹkan kan bojú, ó ti lọ sí tẹ́bámọ̀ tó ṣe fún Tóyìn ní upper last week yìí, ẹ̀ kàn máa wò ni, á dẹ̀ máa jáde, á máa ní mi ò báyàn jà mọ́, àwọn ò ṣe fracas mọ́. Ó dẹ̀ ń ṣe kí ni? Ó dẹ̀ ń ṣe ìkà.
Ẹni tó sin ló pa so possible. Ẹgbẹ́ lọ tútù, ọlọ́pàá ti certify ẹ̀ kó kú. Ìyẹn túmọ̀ ẹ̀ ní wípé family tí ò bá ti dúró déédéé, kán dẹ̀ sọ̀rọ̀ lásìkò tó yẹ kán sọ̀rọ̀. Àìtètè sọ̀rọ̀ bàbá Mohbad ló kó fẹ́ kó bá ìjọ tí bàbá yẹn ti bọ́ síta, ẹ̀ rí pé support ti dé from àwọn èèyàn, tètè àgbọ́yé lórí ọ̀rọ̀ bàbá yẹn àti role to play ó clear.
Bàbá. Yes, ma'am. Yes, ma.
Kán má fojú wò.
Yes, mommy.
Èèyàn kan ló ń bá wa, kán tètè jáde láti disclaim ẹ̀. Ìyẹn gán encourage àwa tá a fẹ́ support wọn to go all out, ibi tá a bá máa dáwó sí, ibi tá a máa fara kó, Eléyìí tá a máa pariwo léjọba lórí so that a gba justice lórí ìyá àbèjì. Ẹ ṣé.
Thank you, sir. Thank you, sir. Ṣe ti rí i pé tí n bá ń dá ṣe ètò yìí, kò ní í dùn? Èyí tó dájú náà ni wípé kí èmi wí, kẹ́yìn náà rí bí tí mo bá ti ṣe mistake. Ah, lẹ́gbàá ibi tó point, ibi tó lọ yẹn kò dáa. Bàbá dẹ̀ ṣe wo rè pẹ̀lú ọgbọ́n àgbà tí ẹ fi ń bá wa wo ètò yìí, àá dẹ̀ wò pé ah, ó dà pé bẹ́ẹ̀ ni lóòótọ́ o. Ṣe ti rí i pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń bára wọn mu? Now, ẹ wá wo bí òkété ṣe ń rìnrìn ẹ̀ lọ́tún lọ́sìn yìí. Kí la bá débi tá a dé yìí? Kí la bá débi tá a dé yìí náà ni wípé ní ìgbà tí arábìnrin yìí kú, kí ló dé jáde síta sọ bí nǹkan ṣe ṣẹlẹ̀, sọ nǹkan tó ṣẹlẹ̀, bó ṣe ṣe ìrànlọ́wọ́ fún wọn, hospital tó lọ nígbà tó rẹ̀, ilé tó lọ gbà fún wọn, mọ́tò tó náà bá wọn rà sí pamọ́, gbogbo nǹkan tó náà ti benefit. A rí wípé arábìnrin yìí ò rí nǹkan kan tó ń pè ní ìgbádùn. Wá ṣàlàyé bó ṣe ṣe, bó ṣe náwó fún wọn. Òun la ní kó sọ. Nígbà tó máa jáde, ó ní òun mọ̀ wọ́n rí, ó ti hand over wọn. Ẹni tó hand over tó ní ò bá wọn ṣe mọ́, tó ṣe kínní, àwọn ló lọ sí ọ̀dọ̀ wọn ní àná yìí, tó ń lọ bá ìkan nínú wọn. Bóyá o ní pé kó máa lè rí, kó máa lọ gba information, kó máa lọ jókòó ti àwọn ìyá àti bàbá, kó máa gbọ́ nǹkan tí wọ́n bá ń sọ, kó máa gbọ́ nǹkan tí wọ́n, àwọn tó bá ń pè wọ́n, kó máa gbọ́ nǹkan tó bá kù tó bá fẹ́ ṣe, kó lè mọ̀ nǹkan tó bí ohun tó fẹ́ rán sínú ẹbí wọn nìyẹn. Wàá tún wá dẹ̀yìn àwọn ẹbí, wàá tún dẹ̀yìn wọn kọra wọn. Torí kí lórúkọ ẹni tó fi Jésù wọ̀nyí, ẹni tó fi Jésù wọ̀nyí, mo tẹ̀ ó ti gbà, mo ti sáká mi lórí. Òun ló fẹ́ rán sínú ẹbí wọn yìí, tó fẹ́ ta ẹbí wọn. Òun ló fẹ́ ṣe kí ni? Òun ló fẹ́ fi ba ẹbí wọn jẹ́. Torí ẹni tí ó bá ti ń ṣerú bẹ́ẹ̀, ìyá ẹni tí ó fẹ́ gba ìdájọ́, bàbá ẹni tó fẹ́ gba ìdájọ́ kò ní fojú re wò. Àrọ́mọdọ́mọ wọn, ó ti ń kẹ̀yìn ra wọn síra wọn lórí pé òun fẹ́ she speak, ó fẹ́ win ní she point. Ṣó wá rí ìwọ Dáre tó fẹ́ máa wá lò, má ba àrọ́mọdọ́mọ ẹ, má ba àrọ́mọdọ́mọ ẹ jẹ́ lórí owó tó máa ná tí ò ní tọ́dún kan. Àwọn tó ju tiẹ̀ lọ, Júdásì, thank you, àwọn tó ju tiẹ̀ lọ, wọ́n ti gba owó rí lórí ìkànnì yìí, wọn ò rí nǹkan kan fi ṣe. Ìwọ náà ò ń bọ̀ ń bẹ̀.
Ẹ káàsán, Mr. Lẹ́gbàá, ẹ kú ṣóyè.
Yes, ma.
Ẹ jọ, ṣé ò tẹ́ ẹ ṣe yìí, ẹ jọ, ṣé àwọn family ìyá àbèjì wò, bàbá àti ìyá ẹ̀?
Ẹ ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀gbọ́n ìyá àbèjì yẹn lè máa wò ó. Èyí tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, Ṣẹ́gun, ó lè wò ó.
Nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé sometime a máa ra data fún wọn ni o, tá a bá fẹ́ kó lè mọ̀ pé àwọn people yẹn, wọ́n fẹ́ wá set yàn up pẹ̀lú àwọn. Mi ní kó wá fún yín, tá a bá ti fẹ́ ṣe ṣó ẹ̀, bóyá data 1,000, a máa rà á fún wọn kó wá máa gbọ́ ohun tó fẹ́ máa plan against àwọn. So wọn torí ẹ̀ dáre tẹ́ ẹ sọ yìí sí, ó tún lè máa kúrọ́ pé ẹ̀gbọ́n ìyá àbèjì báyìí báyìí báyìí. Káwọn ìyá àbèjì, bàbá àti ìyá gan, tó bá jẹ́ márùn-ún, bó jẹ́ mẹ́fà lọ máa jókòó síbẹ̀, wọ́n á lè máa gbọ́ ohun tá à ń ṣe. Ṣé ẹ̀ fi ìpín yẹn náà tún dà?
Ó ti da, ó dà ní, kò ṣe pé ìyẹn náà tún dà, ó dà ní. Òun náà ni mo ṣe ń.
Ok, ìyẹn lèmi ní kémi kan.
Thank you.
Òun ni mo ní kí n contribute síbẹ̀.
Thank you, thank you. Mo rí point mú náà ọ̀rọ̀ yín. Àwọn èèyàn wa náà tí ọ ti mú point yẹn, àbí suggestion yóò dá, because ọmọ oyin.
Ṣé àwa panelist náà ṣé orí burúkú?
Máa wà. I'm here, baby. I'm shocking me. Send the love emoji. Ọmọ mi, ọmọ ọlọ́mọ yẹn o, I wan marry ẹ o, ọmọ tó dùn tó ṣàn tó ọmọ ọlọ́mọ. Àwọn eléyìí ò ń ṣe àìtí rí wọn nípa ìṣe wọn lẹ máa fi mọ̀ pé ọmọ tó dáa, nípa comment wọn lẹ máa fi mọ̀ pé wọ́n dùn. Àwọn ò lè gbé bọ́ọ̀lù oníbọ́ọ̀lù sẹ́yìn kó tún gbé bọ́ọ̀lù oníbọ́ọ̀lù sígẹ̀. Àwa mọ̀ inú comment àwọn eléyìí, a mọ̀ wípé lílálà ńlá alálà ńlá ńlá lá àwọn yàtọ̀. Mo dẹ̀ ṣúọ̀ kò ní fẹ́ bá mi try ẹ̀, kó bá mi ṣe fídíò kó wá máa lọ gbé sí fìtà. Mo jẹ́rìí ẹ̀, èyí jẹ́ ni kò jẹ́ try ẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé ó máa ní irun lórí, irun ẹ̀ ò tí ì ní í já.
Débi kó máa lọ fi ọṣẹ shampoo wọn máa fi pa orí. Mo tún trust ẹ̀ débẹ̀ náà ni pé kíní búùmù méjèèjì yẹn, mo jẹ́rìí ẹ̀, kò tí ì lè wálẹ̀ kan lọ bẹ́ẹ̀ yẹn débi pé ó ṣẹ̀ṣẹ̀ máa fi ọwọ́ gbé wá láti ìsàlẹ̀. Kò lè jẹ́ pé for my hand, ó ti yé, you dey fall my hand, ó ti yé. When did you snatch Yèyé Jennifer? Ah, ẹlẹ́mí ní tí ẹ má má lọ dájà sílẹ̀, torí tẹ́ bá dájà sílẹ̀, ẹlẹ́mí ní, ẹlẹ́mí ní Yèyé Jane, mi ò snatch ẹ. Ṣebí class captain, ṣebí class captain òun ni Kabiru mọ Yèyé Jane sí. Ẹ kò ń ṣe Yèyé Jane, àbí you dey date KB? Are you date KB? Àwọn ò báyàn jà ń bí bí inú tàwa ṣe rí nìyẹn. Tá a bá ti sọ títí inú wa, ó ti tán. KB lè máa ṣe bí ó ń ṣe bí ó lè máa ṣe bí ọkùnrin, ká má sọ nǹkan mi, but tá a bá ti sọ nǹkan tiwa tá a rí, kò sí problem. Ṣe báwọn èèyàn KB náà nì nǹkan pè maturity nìyẹn. Ṣó ti yé wa now? Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí Uncle Yomi ní dey play Samsila. Ẹ̀gbọ́n tọmọ mi wí ni, "No, I'm not dating KB, only you, baby." Abalega don fall in love. Tó bá ti ń lọgun baby yẹn, ó máa ń dàbí pé ó máa ń lọ baby yẹn máa ń dàbí kó ń pinch me. You dey pinching me inside me, you dey pinching me, baby, baby. Ó dẹ̀ mọ̀ kọ́ ọmọ oko ni mí, ọmọ oko tó bá gbọ́ baby báyìí. Lẹ́gbàá, what is pumping today? Ah, àti mú kínní òkété ń lọ sílé àwọn kínní, ó fẹ́ máa lọ twist ọpọlọ wọn. Bàbá lẹ́gbàá náà, ah, ọmọ mi náà ò lo filter, ó ní kò dẹ̀ ń ṣe for my hand lòun. Ọmọ yìí máa dùn gan, ọmọ yìí máa dùn. Èèyàn lè máa jẹ́ orúkọ yìí, èèyàn lè máa jẹ́ orúkọ yìí kẹ́ ẹ rò pé kò ní dùn, orí ló máa pọ̀ ọ̀run. Tó bá rí ẹlòmíì tó lọ ṣe "I love you" bí báyìí, ó lè ṣe mí lè ṣe baby. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí wọ́n máa lọ, ẹ jẹ́ kí wọ́n máa lọ. Ó yẹ kẹ́ ẹ̀ dẹ̀ abá mi pajú star yìí dé. Àwọn èèyàn ti fún wa ní star náà, 2005, 2005. Ó yẹ kẹ́ ẹ bá pajú ẹ̀ dé sí 5,000. Ẹ̀yin èèyàn mi, ẹ lè ṣe ń bì, ẹ lè ṣe bẹ́ẹ̀ fẹ́ kó pé 10,000 gan, ẹ lè ṣe. Ẹ jẹ́ kó bá a pé 5,000 ká máa lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí star yìí pé 5,000 kó sì máa lọ. N ti fẹ́ máa lọlé. Lẹ́gbàá dey play, ready to be blocked tonight. Lọ́dọ̀ ta ni? Baby ẹlẹ lẹ́gbàá, ọmọ tó ṣan baby. Ah, ẹ má ẹni tó norúkọ lẹ́gbàá, ask your baby ṣó máa gbé kámẹ́rà. Ọmọ tó kò ní gbé kámẹ́rà. Kí ni a máa ń lọ sí extra room. Èmi náà ní extra room ní yàrá mi. Yèyé Jane, a máa gbé kámẹ́rà. Wow, ah, daddy, eh? Daddy wa ti fún mi lówó ẹ. Daddy, ah, bàbá Kẹ́hìndé Aboríṣàdé, thank you, daddy. Ẹ ṣé sá o, 1,000 stars. Ṣe ti rí? Ṣe ti rí, daddy? Ẹ ṣé sá, kò ní tán lọ́wọ́ yín, daddy o. Àgbà yín á túbọ̀ dálẹ́ sà. Àgbà yín á túbọ̀ dálẹ́. Ẹ ṣé gan, ẹ ṣé o. Ah, ó ti di 3,500. Ó kù kíni? Ó kù 1,500, ó kù 1,005 stars. So ẹ bá wa complete. Ẹ̀yin yẹn, daddy ti ṣẹ̀ wá lọ́wọ́ o. Ṣé ti rí pé daddy ti ṣẹ̀ wá lọ́wọ́? Ẹ bá wa fi 1,005 tó kù sí, ká sì máa ṣe kíni, ká sì máa lọ. Ẹ má ṣe Snapchat o. Gbogbo ohun tí baby mi bá fẹ́, òun ló ní kinní mi, èmi mo ní kinní ẹ̀. Kinní plus kinní ìsíkọ́tò ọmọ. Èmi ò kàn fine ni, èmi máa lo filter. Baby, I will use filter for you. Did you like it? Did you like it? Baby, baby. Ẹni tó ń fi tipátipá jayé ń gbòòrò, àṣepọ̀ lọ́hún dẹ̀ ń fi nǹkan dùn ún. Irun ti já. Ẹni tó ń fi tipátipá jẹ ṣe kínní gbòòrò, Ọlọ́run dẹ̀ ń fi gbogbo nǹkan dùn ún. Ó wá ń fi by force wọlé onílé, òjálé onílé fi bo tiẹ̀ lẹ́yìn. Èyí irun Kò pé èyí orí double exhaust ni àyà ẹrù ẹlẹ́rù ó dì sáyà. Ẹ̀yìn ńkọ́, bọ́ọ̀lù oníbọ́ọ̀lù lọ gbé síbẹ̀, ìdí wá sá wọlé. Àní rúdí yẹn tí n bá ń rí, kò sí nǹkan tí èèyàn fẹ́ kí n lo alẹ́ ni mo wí. Irú ìdí yẹn tó máa irú àwọn ìdí tó máa ń gbá sínú yẹn, baby, ṣó ò ṣáà ní irú ìdí yẹn? Jane, Jane baby, Jane baby, ṣé you no have that kind yansh, other stuff yansh, that yansh wey dey enter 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 joa enter inside? Ṣé o ní irú yansh yẹn? Ah, àǹtí Yétúndé, àwọn náà tuntun dá sí 1,000, 1,000, àwọn náà tuntun dá sí. Àǹtí Yétúndé, thank you, thank you. Mo fẹ́ kí baby mi kó sọ̀rọ̀ àti ṣe chat tán, àbí kákàndé ara ṣe dé ká máa lọ ní àbí? Baby mi, ṣé kò ń ṣe irú àwọn that kind yansh enter, falling yansh, ṣé kì í ṣe irú ẹ̀ ló ní? Ṣé kì í ṣe irú yansh àwọn tó máa ń gbá sínú yẹn? Ṣé kì í torí tó bá lọ nírú ẹ̀, kò sí àgbòjẹ̀dí àti alẹ́ kinní tí mo lè lò láyé yìí. Mo baby, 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 stop it, mo sexy pa. Èmi kẹ̀mí máa fẹ́ gbọ́rọ̀ bí sexy yẹn, mi ń fẹ́ gbọ́rọ̀ sexy yẹn, ẹ mi ń fẹ́ gbọ́rọ̀ sexy yẹn ara. Lẹ́gbàá na local area, lẹ́gbàá na for real local for real. Ẹ baby mi ti dá mi lóhùn, baby mi ti dá mi lóhùn. Lẹ́gbàá ìjọba fún àwọn èmi kẹ̀. Baby, ṣé o mind tí n bá lo filter, tí n bá lo filter, tí n bá mú shower, àwọn shower tí tó yẹ pé èèyàn máa mú dání yẹn, tí máa fi síbi ọrùn báyìí, máa wá lẹ kí lórúkọ kí ní tẹ máa lẹ̀ sójú yẹn tó máa dá fi rí ojú mi, máa gbé mask wọnú, ah ah, máa tún gbé mask wọnú kíní, máa irun mi máa ti máa dọṣẹ jerry sí, máa fi "Yèyé Jenny, Yèyé Jenny, did you see me? Did you see me? Did you see me?" Thank you, daddy. Daddy tún bá mi, daddy tó tún fún mi ní star tún bá mi kí àǹtí Yétúndé. Thank you, sir. Màá tún wá máa ní, "Yèyé Jenny, Yèyé Jenny, ṣé mo ṣe handsome? Don't let Yèyé Jenny use away, come back to me for you." Ah! Yèyé Jane, ṣé kì í lẹ́gbàá, don't surprise that òkété under fake. Mo jẹ́rìí kò lè jẹ́rìí láyé yìí. Mo jẹ́rìí lẹ́gbàá, no forget ring light. Ẹ̀yà ara mi ẹ̀ dá ṣé ẹ̀gá mi pé ex ọ̀gá mi ni. Ọlọ́run yọ mí o. Àwọn ọkùnrin lórí gbogbo àwọn ìtakùtà táwọn òyìnbó ń ta bá a tún ra fóònù báyìí, ìyẹn pé filter tún wà nínú kínní tó lè mú ẹni tó yẹ pé 1 million kilo, á dẹ̀ sọ́ di ilẹ̀ pa tíntínní báyìí, á dẹ̀ sọ́ di ilẹ̀ pa tíntínní báyìí. Ẹ dẹ̀ wo, ẹ wo gbogbo bí àwọn ọmọ AJ tó bá ń sọ wípé six footer, àṣẹ pé six footer yẹn máa ń dùn òkété, six footer yẹn máa ń dùn gbogbo yẹn máa ń rí pé òun lòun náà ṣe ń wá. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, ó yẹ kó máa filẹ̀ sọ̀rọ̀ bọ̀ yẹn ni. Ó wá ń ṣe kíní ẹ̀ sílẹ̀ pa. Ah, mummy Fákẹ́yẹ, Fákẹ́yẹ Elizabeth, ah, àwọn náà tún fún mi 500 stars. Lẹ́tìkẹ́, thank you ma, thank you, mummy Dúpẹ́ Aládé, welcome. Hmm? Ó yẹ kó fi lẹ̀ ní normal body ẹ̀ ni, ṣùgbọ́n bó ṣe máa ń rí Àbíkẹ́ yẹn, bó ṣe máa ń rí yẹn, ó máa ń wù ú. Gbogbo mi ì mọ̀dí, èmi ò tí wàá mọ̀dí. Bóyá tá a bá ṣe plus and minus tí má máa ṣe show mi, à á sì wo nǹkan tó lè fà á tó fi jẹ́ pé gbogbo nǹkan tábìkẹ́ ń ṣe báyìí pátápátá ló ń wù òkété. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣe irú kíní yẹn, kó lọ sí Turkey. Turkey tó dẹ́ kó lọ, kó complain kíní yẹn fún wọn. Ọkọ ọlọ́kọ ló ń fà lọ́bẹ̀. Rúnrún yìí ni, rúnrún yìí ni. Tẹ́ bá dẹ̀ ti rí wọn, ẹ̀hún tó bá ti fine, á máa wonder pé kí ló dé tọkùnrin ò pé òun. Òun ló ṣe jẹ́ kó jẹ́ pé kó máa gbé kámẹ́rà yẹn pè é, kó máa ṣe kí ni, kó máa gbé kámẹ́rà yẹn, ó like ẹ̀ gan.
Use the star money to buy. Baby mi náwó lọ́wọ́ náà. Baby mi gan tó fún mi tó, baby mi gan tó máa ń fún mi ní star. Olówó, olówó ni baby mi. Mo ẹ wò, mo dìídì odindi ẹja àrọ̀ ni mo fi bọrí mi. Ó wá yan baby mi fún mi. Nígbà tí Jòbótúlà náà tó mú orógbó yẹn, tó fi ṣe kíni, tó fi kẹnu fẹ́ sí ké. Jòbótúlà, ọmọkọmọ, ọmọkọmọ, ojú kan ẹ̀fún, ojú kan èdì, òun ni Jòbótúlà bá fẹ́ gbàgbó gbé kámẹ́rà òkè tó fẹ́ dé. Ẹ gbàgbó, ẹ gbàgbó, ẹ má insult mi nà. Abẹ́ pàgbó ẹ oníbébì sọnù. Ẹ má bú mi. Ṣé ẹ fẹ́ máa bú mi ni? Ẹ má máa bú mi now. I'm a big man now. Èmi tí mò ń fẹ́ big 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 baby. Èmi tí mò ń fẹ́ big baby. Òkété tó bá bẹ̀rẹ̀ sí sin ohun yẹn, àbẹ́ rí ńgbà tí òun àti Jòbótúlà jọ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ẹ rí bedroom voice ẹ, ó yẹ kó máa respect me now. O ò lè máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ kì í ṣe pé mi ò fẹ́ respect ẹ. You can't do all those things to me. I don't want to hear, have make you have another wife. It's only me you will marry. And don't worry now, I will pursue my wife. Don't worry now, I will pursue it for because of you. And you know, I never know that you are carrying mask for you. You will remove that mask. What do you mean? I don't carry mask. That's my natural beauty. That's my natural beauty. Don't do that for me. I don't like that shit. You know, Jòbótúlà náà ti sọ fún mi pé ìgbẹ́ I see. Gbogbo ìgbà tó máa ń wà lórí live, mo máa ń rí ẹ bó ṣe rí yẹn. Mo máa ń rí ẹ. Even gan gbogbo ètè ẹ ló máa ṣe kíní. Like, ah, you see, Jòbótúlà, don't let me lie you. People always come my inbox that they won't marry me. Eh? If you don't rush me now, another person will grab me, another person will side me, another person will carry me. Yeah, don't just look me away. Just grab me. Anytime you see me. Lẹ́gbàá tó ti fún Jòbótúlà táyé lẹ́gàá, I want to go kẹrí. Ẹ̀yin ara mi, ẹ wò, ẹ jẹ́ kí wọ́n máa lọ, ẹ jẹ́ kí wọ́n máa lọ. Èyí tá a ṣe yìí náà ti tó, èyí tá a ṣe yìí náà ti tó. Ẹ Ike, Ike, you know, I never know you, eh? But let this thing end now. Àǹtí mo pé, àǹtí mo pé, ẹ ṣe sùúrù náà, ẹ ṣe sùúrù náà. Sùúrù pé kí ni? Jẹ́ kí n bá sọ̀rọ̀ kí ni kan ẹ ṣe lánàá, lánàá, lánàá. Ṣe bẹ́ẹ̀ iná lẹ́ni pé kí n dó, iná lẹ́ni kí n dó lánàá, lánàá, kí ni lánàá? Ẹ bí Sister Mope, just leave him. Don't leave and run away because I like him. You like what? This local boy? He sleep with us inside one room. Why you allow it like that? I can't take it anymore. Sister Mope, no, I want to follow him. Follow him to where? I want to go Gberigbe. We want to follow go what? Go what? Follow this dirty, nasty things. Go what? Don't call him like that name because he's my boyfriend. I want to go Gberigbe to live with him. You know, people always call you ọmọ ìlú òyìnbó. People call you ọmọ ìlú òyìnbó, posh babe. And you know, I'm pamper you like my baby. You know, Sister Mope, Sister Mope, ẹ̀yin náà lẹ gbé fún mi pé kí n máa fẹ́. Ẹ̀yin náà lẹ gbé fún mi pé kí n máa fẹ́. Ìgbà wo mo sọ bẹ́ẹ̀ fún ẹ? Nánà, nánà, àní ná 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 nánà, Lánàá bí bàbá ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí wọ́n máa lọ. Mi ò mi fẹ́ sọ̀rọ̀. I want to go gbẹ̀rígbẹ̀. Wọ́n ti wà gbẹ̀rígbẹ̀ báyìí o. Puff-puff ló kókó máa dín gbẹ̀rígbẹ̀. Puff-puff òun ló kókó máa dín gbẹ̀rígbẹ̀. Ẹ́ nǹkan ti ṣe kí ni? Nǹkan ti bàjẹ́ ìgboro, nǹkan ti bàjẹ́. Ọlọ́run jẹ́ ká dààmú.